Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wèrè kọ́. Ṣé o rí ibi tó ti Alábìkẹ́ dé báyìí àti Mega? Orí Alábìkẹ́ ó ti di, òun náà ti di ẹni tó ní ṣọ́ọ̀bù títí ẹ̀ tó ti ń ṣe business. Mo wo live chat ẹ̀ lánàá. Ibi tí màá múnimúni, ibi tí múnimúni wà, òun ni àwọn tó máa gbà. Àbí báwo làwọn Yorùbá ṣe máa ń sọ òwe yẹn wà. O ò ní let go of àwọn èèyàn. Ẹ́, o ní kó wá bá ẹ ṣiṣẹ́, kò bá ẹ ṣiṣẹ́. Wà á let go ẹ̀. Irọ́ o. O ti rí ibi tó sìn dé. Mo máa ń sọ pé at times in every disappointment there must be a blessing. Ìwọ rò bóyá kó fọlọ́pàá, kó fi harass ẹ̀, kó fi silent ẹ̀, kó fi ṣe oríṣìíríṣìí fún, kó fi intimidate ẹ̀. Ṣé o rí ibi tí o bá ọ̀rọ̀ ẹ̀ dé ní ti dáadáa lọ́jọ́ tó ní? Ṣé o rí àwọn kan wà tó jẹ́ wípé wọn ò ní comment o, wọn ò ní ṣe o, wọn ò ní like o, wọn ò ní sọ̀rọ̀, but silent watcher ni wọ́n lórí Facebook. They see everything. Tó jẹ́ pé tó bá fẹ́ fọwọ́ ọlá gbáyàn lójú, they are ready to go extra mile to support that person. Ṣé o ti rí? Ṣé o wá rí ẹlẹ́lẹ́yà tọmọ yẹn wá ń fi ẹ́ ṣe? Ṣé o ti rí? Wẹlẹ́lẹ́yà tó ń fi ẹ́ ṣe, wẹ̀sín awọ́rò tó ń fi ẹ́ ṣe. All in the name of pé kéèyàn wà kó má lámójú kúrò. All in the name of pé gbogbo ẹ̀gbin tó bá ta lé mi ni mo gbọ́dọ̀ gbọ̀n dànù. Tá bá dẹ̀ ní ká wò, èmi ò wá bí láti wá support anybody o. But tá bá ní ká wò, ìwọ ló kọ́kọ́ wá fún ọmọ yẹn, ìwọ ló kọ́kọ́ ní ká máa blog ọmọ yẹn. Torí ìṣòro tó ní pé tí wọ́n bá ti celebrate Ìyábọ̀ àbí ọmọ ẹ̀ o, òun ni ogun tó máa ń bá ẹ. Irú Megan sìn, nígbà tá à ń sọ fún ìgbà yẹn, tó gbé sí bingo sórí over her, tó ní ẹ kò loyal, tá à ń sọ fún ìgbà yẹn pé kó dẹ̀yìn lẹ́yìn ẹ̀, kó má wulẹ̀ rojọ́ wèrè, kó má, that if she owe nobody explanation, tá à ń sọ fún, ṣe bó mú wá bú ni. Not until ìgbà tó ṣe fún, tó sọ fún pé kò loyal, tó ṣe fún ló ṣẹ̀ wá rí nǹkan tá à ń sọ. Ṣèbí Megan náà lọ́jọ́ tòní, àwọn ajá ẹ̀ ò fi lọ́rùn lẹ̀. Àwọn ajá ẹ̀ wọn ò fi ní ọrùn sílẹ̀. Ó dẹ̀ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ wípé bó ṣe fi lọ́rùn sílẹ̀ yẹn, nǹkan tó máa tún máa fọ́ ẹ lórí, tó máa bí ẹ nú, òun náà máa máa ṣe. Téèyàn bá ti ní èèyàn, tí èèyàn bá sọ pé òun ò bá ẹ ṣe mọ́, leave them alone, let them go. Àṣepọ̀ is not a do or die. Even relationship ọkọ àti ìyàwó gan, wọ́n ní tó bá ti wà toxic, kó ní kálukú pín gàárì, kò ń ṣe dandan. But o ò lè gbọ́, wọ́n ti gé ẹ létí lọ. Etí ti jẹrà, wọ́n ti já ẹ létí lọ, so o ò lè gbọ́. Ẹ́, wẹlẹ́lẹ́yà tí àwọn ladies yẹn tó wá ń fi ẹ́ ṣe é sìn. O ò ní pọ́nra ẹ lé, o ò ní fúnra ẹ ní respect. Gbogbo barking dogs báyìí ló fẹ́ máa fún lésì. Gbogbo ajá tó bá ń gbó báyìí ló gbọdọ̀ fún lésì. Kí ló dé? Wà á tiẹ̀ ṣe máa wò pé àgbàlagbà ni mí. Ṣé lè ṣá, kí ni mo fẹ́ máa dá eléyìí lóhùn fún? Èyí tí màá fi máa dá irú eléyìí lóhùn. Àwọn tó ń ran jáde gangan ni màá face. Nǹkan tí mo fi like MHM nìyẹn. Ìgbà míì báyìí tí n bá ní mo fẹ́ sọ̀rọ̀, Tá bá ní a sọ̀rọ̀, MHM máa ní, "Mm, mm, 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 mm. Irú eléyìí kọ́ làwọn máa máa dá lóhùn. Irú eléyìí kẹ̀, ó ń wá attention ni, ó ń wá publicity ni. Àwọn ti pọ̀ ju gbogbo yẹn lọ láyé. Àwọn á máa dárú eléyìí lóhùn, kò worth ẹ̀." But ìwọ àti wèrè, àtọ̀sínwín, àtajá, àti dìgbòlugi. O ò ní level, kò sí anybody tó lè fún lésì ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ń tí wọ́n lọ bí ayọ̀, òun tí wọ́n lọ bí ire, òun tí wọ́n lọ bí ìgbéga. Ìwọ náà wo Fọlá ńgbà yẹn bó ṣe gbógun tì pé ẹ kò léèyàn. Ibi tó sì dé, ibi tó ogun tó gbé tì náà, òun ni Queen Mother fi gbà, òun ló fi dìde tó fi help ẹ̀, tí ó jọ máa fọlọ́pàá harass ẹ mọ́. Òun dẹ̀ ní ìjà tó ń bá Queen Mother jà lónìí tó fi lè dáríji Queen Mother. Ibi tó ti dé, ibi tó ti Fọlá dé. Ó advertise ọjà lánàá, mo dẹ̀ tún wò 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 wò. The truth needs to be told. Ó ń glow jù ẹ lọ. Eléyìí ò ṣe ọ̀rọ̀ Àràbù. Fola is glowing. She is really beautiful. In fact, ẹ máa ti mọ̀. Ẹ mọ̀, mo wo picture kan, ẹnìkan post picture ẹ̀ kan nígbà Christmas party wọn ní Ondo Nation ní bóyá bí ṣe 3, 4 years ago ni. Mo wá compare sísìn. Ah ah, kódà ó yàtọ̀ in stature, in skin, in everything. Wo ibi tó ti dé. Nípa pé àìlè má lámójú kúrò níbi nǹkan. Irú bọ́mọ yẹn ṣe sunkún bọ́ta lọ́jọ́ yẹn pé à, ó ń gbọ́kọ òun o, tó bá jẹ́ pé ó ti rọra fi sílẹ̀, ó ò sọ̀rọ̀. Ó rọra wò pé okay, tó ó tiẹ̀ lè jáde sọ̀rọ̀ kó wá address ẹ̀. Bó dẹ̀ ti ṣe sọ́ lọ́ọ̀kan yẹn kó ti gbójú. But irọ́ ni, ó máa ń believe pé o wise, kò sẹ́ni tó gbọ́n tó ẹ. Ẹni tó bá dẹ̀ tí máa ń believe pé òun lòún gbọ́n jù, òun gangan ní bàbá òmùgọ̀.